Àtẹ̀mọ́ra.
Fún ènìyàn tí ò tiẹ̀ rí Mr. Murphy Àfọlábí, irú èèyàn wo lẹ́nìkan sọ fún wọn pé, ah, ẹni báyìí lẹ́yìn bàbá ọmọ yín jẹ́?
Èèyàn dáadáa ni Murphy Àfọlábí o. Kò sí ẹ̀yẹ kó jẹ́ time rárá. Bàbá gidi ni fáwọn ọmọ ẹ̀, bàbá tó fi ń tọrọ bàbá ó ní Murphy Àfọlábí. Wàláì, kò yẹ kó jẹ́ time rárá. Èèyàn dáadáa ni bàbá ọmọ mi. A fẹ́ ẹ̀bọ̀ Ọlọ́run fẹ́ jù wá lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ìròyìn yìí, ìgbà wo ló kàn yín? Ṣe wà ń bẹ̀ àbí wọ́n padà wọ́n pè wọ́n sọ fún yín?
Mi ì sí bẹ̀ bọ̀. Ní ọ̀sán àná, mo kàn rí call ọmọ mi, ìyẹn ọmọ tí mo bí fún. So ó kàn ní ẹ̀ ló mọ́ mi.
Ọmọ ọdún mélòó mà?
19 years lọ́mọ.
19.
Ó kàn pè mí pé ẹ̀ ló mọ́ mi, ẹ pé òun padà. Ẹ mọ àwọn ọmọ wọn pé àbọ̀mọ yìí tó nídìí owó.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin. So mo ṣe pé padà ní ẹ bá ní ẹ ló bá ní ẹ ló mọ́ mi, òun gbọ́ pé Murphy Àfọlábí kú. Mo ní stop ẹ jàre, nonsense wo lè ṣó fẹ́ máa rókúrò bàbá ẹ̀ ní? Ó ní à mọ́ mi. Mo ní ṣó fẹ́ máa ṣe prank fún mi ni? Ó ní à mọ́ mi, prank báwo? Pé òun ò ṣe prank, òun ò máa ṣeré. Bí mo ṣe cut call yẹn nìyẹn. Mi ì believe. Mo wá pe first born Murphy, Sulaimon, yẹn bọ̀dá èyí tó jẹ́ gbọ́n ọmọ mi yẹn. Ẹ ló Sulaimon, báwo ni? Ní fine. Gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú daddy yín wá ní àbóhun náà ṣe gbọ́ nìyẹn pé even òun lọ sí hospital báyìí. Ok, ọmọ yẹn ṣáà lọ gbà tó tó bí 30 minutes, ó tún pé ọmọ yẹn. Ọmọ yẹn ní à ń pé ó dẹ̀ pé kíní yẹn rí ni o, rí ni kíni. Báwo ni a ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn, ṣáà bẹ̀rẹ̀ sí ní gbà pọ̀. Ẹ wo, kò yẹ kó jẹ́ time.
Last conversation yín pẹ̀lú wọn, ó tó gbà wo kẹ́ ẹ bá sọ̀rọ̀ gbẹ̀yìn? Ẹ pẹ̀lẹ́.
Èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ ní mẹ́jẹ kọ́lá.
That was last week or so, kò tí ì pẹ́.
That was on the 4th.
Nínú nǹkan tó lè bá yín sọ, kò tiẹ̀ sí bí ẹni pé bí èèyàn tiẹ̀ ń dágbére.
Ó kàn send owó sọmọ ẹni bíi 2 weeks ago, so mo dẹ̀ kí pé à ọmọ ìlú send owó sọ ní school o, because Ìlọrin lọmọ yẹn wà. Even bíi 12 o'clock gan ló débi báyìí ní àná. So mo kàn kí, ó dẹ̀ ní àpè kò sí problem. Even mo ṣe fídíò fún lọ́jọ́ birthday ẹ̀ ní TikTok. Yes, ní TikTok. Mo dẹ̀ send ẹ̀ sí ní WhatsApp, ó dẹ̀ ní mo ṣe gan. So ọmọ mi dẹ̀ ló ń ṣe bá sọ̀rọ̀ ní ìjẹta wípé kò sí kankan tó ṣe bàbá òun.
So bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni Murphy o.
Òun náà ẹ̀gbọ́n yẹn tí wọ́n wà káàkiri ọ̀hún.
Bàbá dáadáa ni Bàbá tó ń tọ́jú ọmọ, ó dẹ̀ máa ń like kí àwọn ọmọ ẹ̀ kan wà papọ̀. Ó máa ń sọ fún mi, á ní àwọn ọmọ òun máa ń fẹ́ kán wà ní ìṣọ̀kan. Yes, ó kó àwọn ọmọ ẹ̀ mọ́ra, ó fà àwọn mọ́ra ṣá. Ẹ wo.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Àdùnní lórúkọ mi, Àdùnní Badmus.
Thank you.
Sá, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n gbé fíìmù fún yín, orí àwọn ọ̀gbọ́n ni Murphy Àfọlábí ẹ sálọ́mù náà ni à ń ṣe, à ń gbìyànjú láti bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó jọ pé kíní ọ̀hún ó kàn wọ́n kú gan.
Salaam alaikum sir.
Maaleykum salaam.
Ẹ pẹ̀lẹ́ sà.
Adúpẹ́ jà.
Ọkọ rẹ̀ yàn.
Ọ̀rẹ́ yàn yín o.
Ọlọ́run àforíjì o.
Allah.
Ọlọ́run dáwà yòókù sí.
Àmín o.
Ẹ bá dákọ̀ yín fún gbogbo àwọn ojú tó wà sà.
Orúkọ tèmi ni Imam Abdulgani Alwajud, tí gbogbo ẹ mọ̀ sí Alwajud.
Ikú Murphy ìgbà tẹ́gbọ́n pa máa lọ sí lára yín.
Ẹ ó jẹ́ ìyàlẹ́nu, àmọ́ àti mọ̀ tẹ́tẹ́lẹ̀ tọ́nà fi yé wa pé ikú tẹ́tẹ́lẹ̀ bágí tàtàn òjijì ní kó máa pẹ́ bọ̀dì. Ikú ò ní lẹ́tà kan tó fẹ́ kọ sí ẹ pé ó ń bọ̀, akọ òde lójijì ni. So ikú Murphy ó bá wa lójijì. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run jẹ́ yé wa pé àbádà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wọ́n ní kul innal mauta ladina tanfiruna minhu fa innahu malaqikum summa turaduna ila alimil ghaibi wa shahadati falyunabbi'ukum bima kuntum ta'malun. Ikú jẹ́ yé wa pé kò sí bá a ṣe fẹ́ sá lọ, ikú máa mú wa ńjọ́ kan. Èèyàn gbádùn ni o, ó sáré ni o, ó kéré ni o, ó dàgbà ni o, kò kọ́ lọ́hùn. Àtẹ̀rí ìyá tó ń fọmọ lọ́wọ́ tí kú dẹ̀ pọ̀ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀rí. So eléyìí ò jẹ́ ìyàlẹ́nu púpọ̀ fún wa, pàtó máa máa kú náà ni. Àmọ́ gbogbo wa ni ẹ jẹ́ ká di ẹrù kalẹ̀, ẹ jẹ́ pákéjì ẹrù wa kalẹ̀, ẹ jẹ́ wọnú ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn kò ń ṣe nǹkan kékeré o. Ẹ̀sìn nípa nu ayé wa púpọ̀ o, wàláhì nípa o. A gbọ́dọ̀ gbẹ́sìn dání o, ká dẹ̀ mú dání pé ikú ń bọ̀ o, kí kálukú mú dání pé ikú máa pa wá o. Bó bá lówó wà lọ o, bó lówó wà kú o, bó dàgbà wà kú o, bó rí jẹ wà kú, bó rí jẹ wà kú. So ikú Murphy ó já mọ̀ yìí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa pé a máa kú dandan, pé àní kú yẹn kò sọ̀rọ̀, a máa lọ sáà ni.
Ọlọ́run ti pa láṣẹ, àmọ́ gbogbo ohun tá a jókòó síbi àdúrà tá à ń gbà fún ni pé Ọlọ́run jọ̀ọ́ kó bá ojú rẹ̀ àánú Ọlọ́run pàdé. Ìyẹn ni pàtàkì inú àdúrà wa, torí pé gbogbo àwọn náà tá wà láyé, ẹnìkan ò lè sọ pé ọmọ àlùjánnà lòun ilá bìràmà, àfẹn tó bá pàdé kẹ Ọlọ́run. Kọ́lọ́ masàjà pàdé kẹ Ọlọ́run, Ọlọ́run masàbà kẹ bó àánú, Ọlọ́run masà ṣàánú àwa náà o. Ẹ̀ ikú yìí nínú iṣẹ́ tíátà, Murphy tóbi púpọ̀, wàláhì ó tóbi, ó play role tó pọ̀, wàláhì Murphy tóbi gan-an. Bó ṣe kéré tó yẹn lọ́nà fi ṣàánú ẹ̀, kọ́lọ́ wọlé abẹ́ wájú Ọlọ́run má ṣe ní àkúfà fún gbogbo ẹgbẹ́, látòrí president àti gbogbo ọmọ ẹgbẹ́ pátá, má ṣe lọ́kúfà fún wa. Ọlá Kùránì níwájú Ọlọ́run. Bisimilayi kúlù wọlá kúlù wọlá wàhálà Allahu samad walam yulad. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillah. Sallu ala karim.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Alhaji Abdulgani Alwajud, Imam Alwajud.